Yìí jẹ́ fún gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípìnlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Nurudeen Adémọlá Adeleke, pẹ̀lú bílé-ẹjọ́ tó ga jù lọ ní Nàìjíríà ṣe dá a láre pé òun gan-an ni ojúlówó olùdíje PDP lásìkò ètò ìdìbò abẹ́lé gómìnà ti PDP lọ́dún yìí. Ṣùgbọ́n tílé-ẹjọ́ míì dá Gómìnà Gbóyèga Oyètọ́lá tí yóò gbéjọba sílẹ̀ lóṣù tó ń bọ̀ lẹ́bi pé kò lẹ́tọ̀ọ́ láti jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun oṣù keje ọdún yìí. Ẹ ò rántí pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun kan, Ọmọọba Dọ̀tun Babayẹmi, ti ń bá Adeleke fa wàhálà tipẹ́ pé kò lẹ́tọ̀ọ́ láti jẹ́ olùdíje PDP, tó sì gbé e lọ sílé-ẹjọ́. Ká ní ilé-ẹjọ́ tó ga jù lọ dá Babayẹmi láre ni, á jẹ́ pé Adeleke kò lè di gómìnà mọ́, tí Oyètọ́lá yóò sì máa bá ìjọba rẹ̀ lọ. Ṣùgbọ́n tílé-ẹjọ́ dá ẹjọ́ Babayẹmi nù, tí ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun sì fìbínú lé e dànù kúrò nínú ẹgbẹ́ wọn. Níṣẹ́ ni ìdùnnú ṣubú lu ayọ̀ nílé Adeleke nílùú Ẹdẹ, táwọn èrò ya lọ síbẹ̀ láti bá a dúpẹ́, tọkùnrin náà sì kíjó àràmàǹdà táyé mọ̀ọ́mọ́ mọ́lẹ̀. Nínú ọ̀rọ̀ tó fi ṣọwọ́ síléeṣẹ́ Yorùbá Tòótọ́ nípasẹ̀ agbẹnusọ rẹ̀, Ọ̀gbẹ́ni Rasheed Ọláwálé, Adeleke ní ìdájọ́ náà fi ilé-ẹjọ́ àtàwọn adájọ́ Nàìjíríà hàn bíi olóòótọ́, tó sì ní káwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun fọkàn balẹ̀ nítorí Oyètọ́lá àtàwọn ọlọ̀tẹ̀ ẹgbẹ́ rẹ̀ kò lè pa iná ìmọ́lẹ̀ tí gbogbo wọn dìbò yàn lọ́sùn láéláé. Ṣá o, lásìkò tí Adeleke ń dunnú nílé-ẹjọ́ gíga ìlú Àbújá kéde pé Oyètọ́lá àti igbákejì rẹ̀, Ọ̀gbẹ́ni Benedict Alabi, kò lẹ́tọ̀ọ́ láti jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gómìnà Ọ̀ṣun oṣù keje, nítorí alága APC tẹ́lẹ̀, Gómìnà Mai Mala Buni, tó buwọ́ lu fọ́ọ̀mù àwọn méjèèjì kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ nítorí kò bófin mu kí gómìnà ìpínlẹ̀ tún máa ṣe alága ẹgbẹ́ òṣèlú. Níṣẹ́ láriwo ìbànújẹ́ sọ láàrin àwọn ọmọ APC ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí ìdájọ́ náà túmọ̀ sí pé bí ilé-ẹjọ́ tí Oyètọ́lá gbé Adeleke lọ bá dá a láre, kò tún lè di gómìnà mọ́. Ṣùgbọ́n tí Oyètọ́lá fọ̀rọ̀ síta pé káwọn alátìlẹyìn òun fọkàn balẹ̀ nítorí òun yóò.